Aláròye máa wí o.
Erinwo bàbá àgbákò onítìátà ti jáde láyé o. Ọ̀gá àgbà nínú àwọn òṣèré tó sì tún dàgbà jùlọ nínú àwọn onítìátà lásìkò tó wà láyé, Charles Olúmọ Sanyaolu, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò, ti kú o. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù yìí ni bàbá náà mí èémí ìkẹyìn tó sì kí ayé pódìgbò ṣe lẹ́ni ọdún 101. Adarí ẹgbẹ́ àwọn òṣèré Bọ́lájí Amúsàn ló kéde ìpapòdà bàbá náà lórí ayélujára níbi tó kọ ọ́ sí pé Tampan Global kéde ikú Pa Charles Olúmọ Sanyaolu tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò. A ó máa kéde bẹ́tò ìsìnkú rẹ̀ bá ṣe ń lọ fún yín. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtù ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ni bàbá yìí dágbére fáyé. Àwọn tó súnmọ́ mọ̀lẹ́bí náà sọ pé bàbá náà kàn sọ pé ó rẹ̀ òun díẹ̀ ni, kó lójú sì tó ṣe é pé ó ẹlẹ́mìí sì gbà á. Lásìkò tí bàbá náà pọ́gọ́rùn-ún ọdún láyé làwọn èèyàn ṣayẹyẹ fún un dáadáa. Báwọn òṣèré ṣe ṣe fún un bẹ́ẹ̀ làwọn èèyàn míì pàápàá tí wọ́n mọ rírì ipa tí bàbá náà ti kó nú eré tíátà ṣe fún un. Lára wọn ni wòlíì aríran nni Primate Ayọ̀délé, ẹni tó fún bàbá náà lẹ́bùn owó tó sì fi sórí owó oṣù tí ó máa fi tọ́jú ara ẹ̀. 100,000 náírà ni wòlíì náà ṣèlérí láti máa fún bàbá yìí títí tí ó fi jáde láyé. Eré Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tí Fágúnwà ṣe ṣùgbọ́n tí wọ́n fi padà ṣeré níbi tí bàbá náà ti kópa ọ̀kan nínú àwọn àkàndá ẹ̀dá táwọn tó ń lọ sígbó Irúnmọlẹ̀ bá pàdé, èyí tí wọ́n ń pè ní Àgbákò, ló gbé bàbá náà jáde. Ọ̀pọ̀ ni kò sì morúkọ àbísọ rẹ̀ gan-an. Orúkọ pàtókónú eré yìí lọ́pọ̀lọpọ̀ fi máa ń pè é. Ọjọ́ 25 oṣù kejì ọdún 1923 ni wọ́n bí Charles Sanyaolu tí wọ́n ń pè ní Àgbákò yìí. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ eré tíátà gẹ́gẹ́ bó ṣe sọ ńgbà tó wà láyé. Lẹ́yìn náà ló lọ síléèwé girama tó sì tún kọ́ṣẹ́ mẹkáníìkì. Ṣùgbọ́n ńgbà tó kìkìdé ló paṣẹ ọwọ́ tó kọ́ tì tó sì gbájúmọ́ṣẹ́ tíátà tó ṣe títí ọlọ́jọ́ fi dé. Bó tilẹ̀ jẹ́ pé mùsùlùmí ni bàbá Sanyaolu, ilé ìjọsìn ló sọ pé òun ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Lásìkò ìgbà náà, ó máa ń tẹ̀lé àwọn òṣèré lọ síbi tí wọ́n ti máa ń palẹ̀mọ́ fẹ́rẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lòun náà darapọ̀ mọ́ wọn nítorí ìfẹ́ tó ní sí iṣẹ́ náà. Bàbá yìí máa ń jẹ̀ṣẹ́ ńgbà tó wà ní Ṣàngó Òde. Èyí ló fi jẹ́ pé pẹ̀lú pé bàbá náà ti dàgbà, ó sì máa ń rìn jáde tó tún máa ń ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn tí wọ́n jọ jẹ́ ṣàwáwò rẹ̀ lọ́jọ́ orí kò lè ṣe. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ni bàbá Àgbákò. Bó tilẹ̀ jẹ́ pé Charles Olúmọ Sanyaolu ni wọ́n tẹ̀ mọ́ lára, orúkọ àbísọ rẹ̀ gan-an ni Ìṣọ̀lá Abdulsalam Sanyaolu. Ilé ìjọsìn tó ti ń bá wọn ṣeré ni wọ́n ti fún un lórúkọ Charles tó ń jẹ́. Orúkọ tó sì sọ ẹgbẹ́ eré orí ìtàgé rẹ̀, ìyẹn Olúmọ, làwọn èèyàn so papọ̀ tí wọ́n fi ń pè ní Charles Olúmọ. Nígbà tí bàbá náà ṣì wà ní Ṣàngó Òde, wọn ò rí àjò òkun ni nínú eré tíátà, kò ṣeré àgbéléwò tàbí torí ìtàgé tí ó jáde ńgbà náà tí kò ti ní kópa níbẹ̀. Ó sì ṣòro láti sọ pé iye fíìmù báyìí lọkùnrin náà ti kópa. Lára àwọn eré tágbọ̀jẹ̀ nínú eré tíátà náà kọ fúnra rẹ̀ ní Àjànàkú, Àgbà Ajá àtàjànàorò. Ẹni ọdún 91 ni bàbá náà kó tóó dágbére fáyé.